NCDC: Àìsàn kọ́lẹ́rà ń ṣekú pani níbi tí ìmọ́tótó kò bá sí. Àjọ tó ń mójútó àjàkálẹ̀ àrùn ní orílẹ̀-èdè Nàìjíríà NCDC ti kéde pé ènìyàn 84 ló ti pàdánù ẹ̀mí wọn sọ́wọ́ àìsàn onígbáméjì láàárín oṣù kìíní ọdún yìí sí oṣù kẹjọ. Bákan náà ni wọ́n ní ènìyàn 2,860 ló tún lùgbàdì àìsàn náà láàárín àsìkò kan náà. Ìwé ìròyìn Aláròyé gbé àtẹ̀jáde tí àjọ náà fi sórí ayélujára X lọ́jọ́rú ní ìpínlẹ̀ 25 ní ìjọba ìbílẹ̀ 124 ni wọ́n ti rí àìsàn náà. Kọ́lẹ́rà jẹ́ àìsàn tí ó máa ń mú ènìyàn yàgbẹ́ gbuuru àti ebi tí kòkòrò àìfojúrí máa ń fà. Ènìyàn lè ní kọ́lẹ́rà tí wọ́n bá jẹ oúnjẹ tàbí mu omi tí kòkòrò tó ń fa kọ́lẹ́rà bá wà nínú rẹ̀. Fún àwọn ẹlòmíràn, àmì àìsàn yìí kì í burú púpọ̀ ní ara wọn, bẹ́ẹ̀ tí àwọn kan sì lè gba ibẹ̀ kú tí àìsàn náà bá gbòdì lára wọn. Ní Nàìjíríà, àìsàn onígbáméjì yìí jẹ́ èyí tó máa ń wáyé ní ọdọọdún, pàápàá ní àsìkò òjò, tó sì máa ń jà ní àwọn agbègbè tí ìmọ́tótó kò bá sí. Àtẹ̀jáde NCDC ní àwọn ọmọdé tí ọjọ́ orí wọn kò tíì pé ọdún 5 ló lùgbàdì àìsàn náà jùlọ, tí àwọn tí ọjọ́ orí wọn wà lábẹ́ ọdún 14 sì tẹ̀lé wọn. Àwọn ìpínlẹ̀ tó ní àkọọ́lẹ̀ kọ́lẹ́rà ní ọdún yìí tó 25. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde náà ṣe sọ, ìpínlẹ̀ Zamfara ló ní àkọọ́lẹ̀ àìsàn náà jùlọ. Wọ́n fi kún un pé àkọọ́lẹ̀ àìsàn kọ́lẹ́rà àti àwọn ènìyàn tó bá lọ ní ọdún yìí dínkù jọjọ sí ọdún tó kọjá. Tóyọ̀sí Adéṣínà ló ti ń jábọ̀ ìròyìn fún ìkànnì amóhùnmáwòrán Wisdom Yard.